Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe mú ìdàgbàsókè bá ẹ̀ka ti epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti ní kí aṣòfin obìnrin Natasha lọ rọ́kúnlé fún oṣù 6 kí wọ́n sì máa san owó oṣù náà fún un látàrí ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti àwọn ẹ̀sùn mìíràn èyí tí kò tọ̀nà tó fi kan ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pa á láṣẹ wípé kí wọ́n gbé ẹsẹ̀ lé gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ètò ìṣúra owó ti Godwin Emefiele. Ìròyìn ti sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ obìnrin tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti gba òmìnira. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú àjọ European Union ló ti sọ di mímọ̀ pé ìjà ogun láàrin orílẹ̀-èdè Ukraine àti Russia ni yóò fa ewu ọjọ́ iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì dúró sí ojú kan lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ kan tí í ṣe ẹgbẹ́ alẹ́nulọ́rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ látàrí bí wọ́n ṣe mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àkànṣe iṣẹ́ epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe alága ẹgbẹ́ náà, Ahmad Sajo, òun ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ òní tí í ṣe Ọjọ́bọ̀ láti gbé oríyìn fún ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn àṣeyọrí èyí tí ó fi dóòlà ẹ̀mí ẹ̀ka epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì mú ìrónilágbára bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn nǹkan bí ohun tí ó jẹ́ ohun epo ti orílẹ̀-èdè Nàìjíríà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mú àtúnṣe bá, èyí tí ó sì mú ìfọ̀kànbalẹ̀ wá lẹ́ka tí epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fi ń gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ látàrí bí wọ́n ṣe tún gbégi dínà àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú wíwa epo lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àti pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ni ó ti so èso rere ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday òní ní pé kí ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha Akpoti Uduaghan lọ rọ́kúnlé fún oṣù 6 látàrí ọ̀rọ̀ ẹ̀sùn èyí tí ó ní ṣe pẹ̀lú ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ èyí tí ó fi kan ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio. Ìgbésẹ̀ yìí ni ó wáyé lẹ́yìn tí ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ náà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága wọn fi èsì lé ọ̀rọ̀ èyí tí ó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, alága ìgbìmọ̀ náà, aṣòfin Ìmásùn Nada Bernard, òní tí ó ń ṣojú fún apá gúúsù ìpínlẹ̀ Ẹdó, ni ó sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ rẹ̀ ni wọ́n ti ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà láti àná, tí wọ́n sì rí wípé ohun tí aṣòfin obìnrin yìí, ẹni tí ń ṣe Àpótí Natasha, tí ó sọ òun ló jẹ́ èyí tí ó fi kó Kọ iyán àwọn kéré àti wípé àwọn kò ní fi àyè gba irú eléyìí láti máa ṣẹlẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé èyí tí ó wá wà nílẹ̀ lásìkò yìí òun ni wípé kí aṣòfin náà lọ rọ́kúnlé fún oṣù 6, kí wọ́n sì máa san owó oṣù 6 náà fún, kí wọ́n tún gba gbogbo àwọn nǹkan bíi ẹ̀ṣọ́ ààbò àti àwọn nǹkan mìíràn kúrò ní ẹ̀yìn rẹ̀. Bí ẹ kò bá gbàgbé pé aṣòfin Natasha yìí ni ó ti fi ọjọ́rú àná sọ di mímọ̀ wípé òun yóò máa fi ìwé ẹ̀sùn náà sílẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà èyí tí wọ́n ṣe ìtẹ́wọ́gbà rẹ̀ ní àná òde yìí. Èsì náà ló ti wá fi hàn dájúdájú pé wọ́n ti gbé ọ̀rọ̀ náà jáde gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé kí aṣòfin obìnrin náà kó lọ ránkúlé fún oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti pa á láṣẹ fún ìgbà ìkẹyìn ní pé kí wọ́n lọ gbé igi lé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú dúkìá àti àpò ìṣúra iye owó tí ó jẹ́ mílíọ̀nù 1.4 dọ́là èyí tí ó tàn mọ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio. Ẹni tí ó jókòó ti ẹjọ́ náà, adájọ́ Ọláyínká Fàájì, ẹni tí ó sọ ọ́ di mímọ̀ wípé pẹ̀lú ẹ̀rí àrídájú ní ìbámu pẹ̀lú ti àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀-èdè Nàìjíríà EFCC, ní pé gbogbo àwọn owó yìí ni wọ́n fi ọ̀nà ẹ̀bùrú kó jọ, ni wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ fi dabarú àwọn nǹkan kan nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà àwọn gbé ẹsẹ̀ lé àwọn owó yìí kí ó sì jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn owó yìí ni wọ́n ṣe àwárí lórúkọ àwọn ènìyàn kan tí Godwin Emefiele fi ọ̀nà ìrú fà wọlé sínú iléeṣẹ́ rẹ̀ àti àwọn iléeṣẹ́ mìíràn èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lọ́nà ẹ̀bùrú tí wọ́n fi ń hùwà láabi àti ìlú jìbìtì yìí. Gẹ́gẹ́ bí adájọ́ náà ti ṣe wá sọ di mímọ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó yẹ fún ìgbésẹ̀ lábẹ́ òfin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ní báyìí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n fi hùwà láabi àti ìlú jìbìtì yìí tó fi mọ́ àwọn owó tí wọ́n ṣe àwárí nínú àwọn àpò ìṣúra ilé ìfowópamọ́ wọ̀nyí ni wọ́n ti gbẹ́sẹ̀ lé báyìí láti jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé ní ọdún tí ó kọjá ni adájọ́ Fàájì yìí ti ṣe bẹ́ẹ̀ ni ó ti gbé ẹsẹ̀ lé àwọn dúkìá kankan èyí tó ní ṣe pẹ̀lú ti Godwin Emefiele. Àwọn akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ gíga Joseph Sarwuan University ní ìlú Makurdi ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti gba òmìnira. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ajínigbé agbébọnrin ni wọ́n ṣe ìpalẹ̀mọ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí ní ilé ìgbé wọn tí wọ́n gbé, tí wọ́n sì gbé wọn lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Ẹni tí ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue, ìyẹn Catherine Anini, ni ó fìdí òmìnira náà múlẹ̀ nínú àtẹ̀jáde lẹ́nìí Ọjọ́bọ̀ Thursday. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn gba ìpè kan láti ọ̀dọ̀ ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gíga náà wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ibi tí wọ́n ń gbé ni wọ́n ti gba òmìnira lásìkò yìí. Wọ́n ní ṣáájú ni àwọn ti gùn lé iṣẹ́ ìwádìí àti àwọn nǹkan tí àwọn lè fi dóòlà ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé iṣẹ́ ìwádìí ni ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ láti mọ àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ láabi náà. Bákan náà ni wọ́n gbé oríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ ẹ̀ka ti ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ láti ìlú Àbújá tó fi mọ́ àwọn àjọ elétò ààbò tí wọ́n ṣe bẹ́ẹ̀ láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n gba ìyọ̀ǹda lọ́wọ́ àwọn ajínigbé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ àjọ European Union Ursula von der Leyen ni ó ti sọ di mímọ̀ wípé ilẹ̀ Europe ni wọn yóò máa kojú àwọn ewu àsìkò yìí àti ti ọjọ́ iwájú látàrí ìjà ogun tó ń lọ láàrin orílẹ̀-èdè Ukraine àti orílẹ̀-èdè Russia. Arábìnrin yìí ni tó fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday òní. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ òkèèrè ni wọ́n gbọ́dọ̀ mọ bí a ṣe ń Dáàbòbò ara wọn lọ́wọ́ orílẹ̀-èdè Ukraine àti àwọn nǹkan mìíràn tí ó lè mú ìpalára wá fún wọn. Orílẹ̀-èdè Europe ni wọ́n ti sọ di mímọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ìpalára púpọ̀ ni ìjà yìí ti mú wáyé, gẹ́gẹ́ bí ààrẹ obìnrin náà ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ti dàbàrú àwọn nǹkan ní orílẹ̀-èdè àgbáńlá ayé, ni òun fi rọ àwọn orílẹ̀-èdè tí ọ̀rọ̀ kàn láti ṣe ìrónilágbára fún ara wọn láti lè làájá nígbà tí àwọn ewu yìí bá dé lọ́lọ́kọ̀ òjọ̀kan. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí àjọ European Commission lọ́jọ́ Ìṣẹ́gun ṣe ọ̀rọ̀ tó dàbí àbádòfin láti lọ yá owó tó tó €150 billion láti yá ìṣèjọba EU láti ṣe àwọn nǹkan kan. Bákan náà ni wọ́n sọ di mọ̀ pé ìgbésẹ̀ yìí òun ni ó ti ń wáyé láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Russia lórí ọ̀rọ̀ ogun tó ń lọ pẹ̀lú orílẹ̀-èdè Ukraine, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n ti wà ní ipò 36 níbi tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀gbé jáde ní ọjọ́bọ̀ Thursday òní, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lónìí wípé ìgbà àkọ́kọ́ rèé tírúfẹ́ ìgbéléwọ̀n yìí yóò máa jáde fún ti ọdún 2025 lójú òpó ìkànnì ayélujára àjọ FIFA. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí wọ́n ti ṣe àṣeyọrí nílẹ̀ adúláwọ̀ fún ìgbà mẹ́sàn-án ni wọ́n dúró sí ipò yìí, èyí tí wọ́n wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú àmì tí ó jẹ́ 1,162. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Justin Madugu, ni ó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons gbẹ̀yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France pẹ̀lú àmì ayò 2-0. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù South Africa, Morocco, Zambia, Ghana ni wọ́n ṣì wà lára àwọn orílẹ̀-èdè márùn-ún láti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n sì ń rí ọwọ́ mọ́ ní orílẹ̀-èdè àgbáńlá ayé. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin United States of America ni wọ́n sì wà ní ipò kíní, nígbà tí orílẹ̀-èdè Spain, Germany, England, Japan ń tẹ̀lé wọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ìgbìmọ̀ alẹ́nulọ́rọ̀ ni wọ́n ti gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àtúnṣe tó ṣe sí ẹ̀ka epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti ní kí arábìnrin aṣòfin Natasha lọ rọ́kúnlé fún oṣù 6 látàrí ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ní ṣe pẹ̀lú ìwà kòtọ́ tí ìbálòpọ̀ tó fi kan abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Èkó ni wọ́n ti pa á láṣẹ wípé kí wọ́n lọ gbẹ́sẹ̀ lé gbogbo àwọn àpò ìṣúra owó èyí tí Godwin Emefiele àti àwọn èèyàn rẹ̀ ń fi ṣe màdàrú nípa kíkówó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ti sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti gba òmìnira lọ́wọ́ àwọn ajínigbé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ fún àjọ European Commission ni ó ti sọ di mímọ̀ wípé ewu tó pọ̀ ni yóò wà lọ́jọ́ iwájú nípasẹ̀ ìjà ogun tó wáyé láàrin orílẹ̀-èdè Ukraine àti orílẹ̀-èdè Russia. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n ti wà ní ojú kan ló níbi tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.